Níbo wọ́n ti rí gbogbo nǹkan tí wọ́n ṣe yìí? Bàbá yẹn dẹ̀ dúró lórí òdodo dọ́là. Abẹ́òkúta náà wà. Wọ́n jẹ́ kí nǹkan kan yẹ kó wọ́n yẹ ìmánì wọn lórí Sunday àmánà táwọn Saudi gbélé wọn lọ́wọ́. Àmọ́ àwọn tí ṣe ń bàjẹ́, kán bẹ̀rù Ọlọ́run, kán bẹ̀rù Ọlọ́run, pàápàá jùlọ àwọn àfáà lọrin, kán bẹ̀rù Ọlọ́run. Wọ́n ti ń yí Ìlọrin ló ń kọ́ padà. Ẹ̀yin náà wo program yẹn, ẹ̀yin àfáà lọrin, ẹ̀yin àfáà lọrin ń jẹ́ bànújẹ́ fáwọn àtàjọ mọ̀ lọrin tá a lọ lè kéwú.
Tó tó Ọlọ́run. Allahu Akbar.
Wàláhì láti kò sí dọ́tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yín, tẹ́ bá ń ṣe ẹ̀yin àwọn àfáà lọrin, àwọn oníjà, wàláhì ìbànújẹ́ ni máa ń jẹ́ fún mi. Al-Qur'ani àti
Tó tó Ọlọ́run.
wọ́n bà lọrin lójú jẹ́. Àwọn àfáà tòótọ́ sì ń bẹ ń lọrin, àmọ́ àwọn àmúlùmálà tí wọ́n rẹ́dì láti parí kéwú wọ́n pọ̀ ju àwọn tó rẹ́dì pé mo fẹ́ mo kéwú tọlọ́run lọ. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́lẹ̀ gbogbo nǹkan táwọn sọ yìí náà, tẹ́lẹ̀ ilé kéwú ní ti gbogbo kéyìí ti ń fa o, àti markaz gangan ní kíní yìí ti ní problem láti ní àwọn àfáà yẹn ti ní problem. Ó lè má jẹ́ markaz Agége, ó lè má jẹ́ markaz bomi bẹ́ẹ̀, gbogbo tí jẹ́ markaz lápapọ̀ ká lọ mójútó ra wọn. Àwọn tí rọ́ọ̀sì kan wà ń bẹ̀ tí wọ́n ń kó àwọn ọmọ yẹn tó ti jẹ́ pé tó bá ti ń kó wọn, wọ́n ti ń gbìn ìgbèkúgbìn sí wọn lẹ́mìí.
Tó tó Ọlọ́run.
Ẹ jẹ́ fi kan ṣe sáfù irú mùkọ́mọ̀lẹ̀ àrírí tán, irú mùkọ́mọ̀lẹ̀ àrírí tán kọ́ wọn.
Ká ṣe.
Kí ẹ sọ fún mi, kí ló wà nínú mùkọ́mọ̀lẹ̀ àrírí ju 419 lọ? Àfọ̀ onímọ̀ ọdún tó rọ ní ọ, ẹ dákun jẹ́ káwọn ṣiṣẹ́ with ourselves. Kí ló wà nínú mùkọ́mọ̀lẹ̀ àrírí? Kò gbọ́ àpá tó wà ní orí social media, àwọn oníbíríà yẹn, ẹ já mi lọ́la, kán ṣe báńsù lórí ẹ̀, kán ṣe àǹkọ̀ lórí ẹ̀ lọ́la, kán sọ pé irọ́ mo pa. Kí ló wà nínú mùkọ́mọ̀lẹ̀ àrírí tó ju 419 lọ? Àfọ̀ onímọ̀ ni ó dé ní ọlọ́tí ni ó sọ fún wọn pé ọtí dáa, ẹ máa mu tíì kọ́nà ọtí, yóò tún wá máa ròyìn ọtí ju ẹ̀yin tẹ̀ mu tí ẹ̀ mọ àǹfààní tó wà bẹ́ẹ̀. Àpò onímọ̀ kọ́ ọmọ ni ó wàá sọ àǹfààní tí ń bẹ lára ọtí fún yín. Tọ́ba tún wá pè sí wàásí pé wàá sọ fún wa pé ọtí ọ̀dà, yóò tún wá lọ bí tí wọ́n ti pè sí wàásí wípé ọtí ọ̀dà, yóò sì tún ṣe wàásí pọ́tí ọ̀dà nítorí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Òun yóò jẹ́ ní olókùn yóò sọ pé ká máa jẹun, ká máa jẹun òkú dà. Òun náà yóò tún lọ bí ìgbó bí tọ́ba tún fún lówó, yóò tún ní ká máa jẹun òkú ọ̀dà. Bí àná pé 419 ni ẹ́. So tó bá ti ń kọ́ àwọn yìí láti ilé kéwú, wọ́n ti introduce bó ṣe máa ṣe 419. Tán bá ti parí kéwú wọn pé tọ̀ bẹ́ẹ̀ sì máa gbá àwọn èèyàn ní o, bó ṣe máa ṣe mùtẹ́mùtẹ́bí náà tó ní ọ̀dà tó tó débòmí tó tó ní kọ̀dà.
Allah, òun ló ń ṣẹlẹ̀ sáfà kan tá a mọ̀. Ó máa
Ètí mùkọ́ ọmọdé àrírí kọ́ wọn nìyẹn pé tó bá débì kan òun ní kíní ìjà.
ohun tó ń ṣẹlẹ̀ sáfà kan nìyẹn nu tá a mọ̀ rí o. Ó lè ní àkójọ alẹ́ ní, ó tún lè ní kò dá lọ́la.
Tọ̀ tó bá débì kan ó tún ní kọ̀dà. Ẹ wo bàbá akéwùgbà géèjì apá akógbà lójú sí ọ̀dà lẹ́nì ọ̀dà lọ́la mùsẹ̀mùsẹ̀bí náà lẹ́yìn náà láhùn láhùn wàlá àwòlá yìí.
Allah,
Ọ̀gá yìí mùkọ́mọ̀lá àrírí ní darí wọn rú.
Allah.
Ẹ wá wo sùn Abíọ́lá tá à ń sọ yìí, wọn àjá wọn àkọ́ wa ní mùkọ́mọ̀lá àrírí. Gbogbo àwọn tíra tá à ń kọ́ òṣòlò fíkì, òṣòlò fíkì wọn àti mákàlì o, lọ́wọ́ sẹ́yìn introduce ẹ̀ sí ni o. Òṣòlò fíkì ò ní ó jẹ́ kẹ́ àwọn fíkì kan wà tó pé ọ̀tọ̀ ní fíkì, ọ̀tọ̀ ní òṣòlò fíkì. Fíkì ó wà fún normal standard bí àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò ní dọpọlọ láàmú. Òṣòlò fíkì ó dọpọlọ láàmú bó ṣe lè nǹkan ma.
Tó tó Ọlọ́run.
Ibẹ̀ wọ́n ti sọ fún yín pé kìyàsí ò gbé ẹ̀sìn, ìmọ̀ la fi ń ṣe ẹ̀sìn. Òun ló ń da àwọn àfọ́ òní jálàbí láàmú. Òṣùlù fíkì yẹn ò gbé làákàyè wọn ò gbé torí wọn kọ́ láti ilẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ kọ́ òṣùlù fíkì láti mẹ́ríkà láti bí ànáwí ẹ tẹ́ ẹ bá jáde tán bá padà introduce ẹ̀ sí wàláhì ilẹ̀ àtúnkù wọn kò ní yé wọn.
Ẹ máa jiyàn.
Ẹ má jẹ́ ká sanra, kò ní yé wọn o. Nítorí pé kí ni òṣùlù fíkì ẹ̀jẹ̀ fi ẹ̀ka kan fún yín. Òṣùlù fíkì ni ó sọ fún yín pé tẹ́ ẹ bá wà lórí ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi wọn á kó èèyàn 200. At the end of the day, wọ́n ti wà lọ agbami omi, wọ́n wá discover ẹ pé 200 tí ọkọ̀ yìí kó, ṣípù yìí kó, ó ti pọ̀ jù, àti kẹ́ ẹ reduce ẹ̀ sí 180. Àwọn ni wọ́n sọ fún yín pé à ń yẹ tọ́mí tíkẹ́ẹ̀tì bá rí báyìí, ẹ mú èèyàn 20 ẹ sọ sómi ni láti fi save àwọn 180. Nítorí pé ànábì yẹn tó bá pẹ́ ẹ̀mí kan, ó pa 1,000 ẹ̀mí. So tẹ bá sọ 20 sómi, that's 20,000. Ẹ fi ẹ against of 180,000. Ẹ save 180,000, ẹ mú 120, ẹ mú 20,000 kúrò. Tẹ̀wọ́n tẹ bá sọ fẹ́ẹ́ tí ò kéwu dáadáa, tí òṣùlù fi kí òye ní òní àkọlẹ́sẹ̀ pààyàn àti ògùn akúntẹ̀ sómi. So ara nǹkan tí ń da ọpọlọ wọn láàmú nìyẹn. Ìdí dọ̀pọ̀ wọn láàmú nìyẹn. Ẹnu táwọn kan sọ fún yín ni pé ẹ má sojú ìṣáájú mú yẹn o. Tẹ bá fẹ́ mú yàn, ẹ mú yàn, kò sí pé eléyìí jẹ́ mọ̀lẹ́bí mi, eléyìí jẹ́ mọ̀lẹ́bí mi o. Tẹ mọ̀ pé ọ̀rọ̀ làákàyè kọ́ là ń sọ, ọ̀rọ̀ ìmọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Wọn kọ́ yín, wọn kọ́ ọgbẹ́ lẹ́yìn mọ́kà. Wọn àti mùsọ̀lá àdìsí wọn rádaràda ni wọ́n kàn wọn àwọn àfáà kan náà lọ́kàn jókòó Nàìjíríà náà kan wọn làbá àbíbu fi ń sọ ródòródó.
Allahu Akbar. Allahu Akbar.
Kò yí àbá àbíbu tó fẹ́ sọ àdọ̀rùrá tuntun bí ni màsúrọ̀t ní òde ní pé máa padà wá kéṣe máa wá kílìpì yẹn máa sẹ́ndẹ̀ ní dọ̀rùrá tuntun bí ni màsúrọ̀t. Àbá àbíbu kí ló lò bí wọ́n fẹ́ẹ́ tóbi tú ẹ mọ bí sẹ́ máa kí ló lò rẹ̀ wọ́n ajá náà sì ní padà wọ́n á sọ fún pé dọ̀rùrá tuntun bí ni màsúrọ̀t ṣe pé múlásànà wí náà ti kọ́ wa wàláì àtàbà bíbu ń kúkúrú ni.
La ilaha illallah.
Ẹni tán pè skọ́lá Islam nìyẹn sọ́jà fàgbà.
Ọ̀nà àfàgbà.
Ẹni tẹ́ òye ẹni tẹ́ tán pè lẹ́sẹ̀ àfàgbà nìyẹn. Òun náà má kì í gbé kàtàkàtà rẹ̀ dọ́dọ̀ wa o, wàláì àti kì í gbé tẹ́lẹ̀ bí kò mọ́ta kò gbé kàtàkàtà rẹ̀ dọ́dọ̀ wa rí.
Oh.
Òun náà fún wa lọ́wọ́ wa ni. Ẹni bàbá ẹni tó jẹ́ bàbá wọn gàgà máa ń wí tán sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan tán ló ń ṣe 419 ní Àjàṣe àbíbò. Òun ní gbogbo wọn máa ń sọ wípé mi ò tí ì gbọ́dọ̀ yẹn rí bẹ́ẹ̀ tí wọ́n ní ṣé wàá dá máa sọ pé tóun bá jẹ dọ́dọ̀ Ọlọ́run gan tábà níta lòun kọ́ gàmáwì gan tó lọ́mọ tí mo kọ́ tó lọ́ yanjú. Wọ́n ní mi ò tí gbọ́. Gàmáwí wọ́n pè ọ̀rọ̀ yẹn làwọn ọmọ mọ́tàsí wa gbọ́ ní Sùlẹ̀ Abíọ́lá, wọ́n fi invite Gàmáwí wá sí Sùlẹ̀ Abíọ́lá. Àwọn ọmọ sáyẹ́nsì àtànàwí ló mú aṣọ Gàmáwí. Wọ́n mú mistake níbi wọ́n lòun lọ́gbọ́n lásán jù ní mọ́tàsí Agége wọn. Wọ́n dẹ̀ mú wa àwọn ọmọ sáyẹ́nsì àtànàwí SS3 náà mú mistake.
Tó tó Ọlọ́run.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, àwọn tó mú mistake ní 1995, máa kó tèèyàn bíi méjì, afa Abdul Mahmood Abdulsalam àti afa Abdul Hakim Nakib Alham, àwọn náà sẹ̀tì síwájú, àti afa Abdulmajid, àwọn ni wọ́n sẹ̀tì síwájú fáfá Gàmọ́wí tó mú mistake. Wọ́n sì lóun lọ gbọ́ lágbáwájú nígbà tí wọ́n tó gbọ́ lágbáwájú ní mọ́ríkàsì àbí mọ́ríkàsì àbí wọlé àwọn àbí mọ́ríkàsì.
Mọ́ríkàsì mọ́ríkàsù.
Tó ní ẹni tó gbọ́ lágbáwájú ní mọ́ríkàsì tó yẹ pé ọmọ SS3 ló mú mistake yẹn ní Sùlẹ̀ Abíọ́lá. Kápọ̀ síbi ká jáde, gbogbo ọmọ Sùlẹ̀ Abíọ́lá tó bá wà ní mọ́ríkàsì ní 94, 95, 96 yóò jẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ojú ti kú òní. Níbo wọ́n ti rí gbogbo ládàá tó sọ yìí, ládàá gun òye wọn, ẹ̀sìn wọn gun òye wọn.
Tó tó Ọlọ́run.
Wàláhì àsìkò yìí àbábíbù ìtọ́ dà láàmú ni wípé ipò tí wọ́n gbé sí ju ọjọ́ eré rẹ̀ lọ́ngbà tó fi gbé pò tó fi gbé wìláyà yẹn fún.
Tó tó Ọlọ́run.
Ìtọ́ da àbíbù láàmú ni ọwọ́ àríra rẹ̀ pé èmi tó ti fi ṣe mùdírù nítumọ̀ lọ lè kọ́ ẹ̀kọ́. Kò sì mọ̀ yí pé àìdàgbà máa ṣàwó. Ọjẹ́ mùdírù ń bì kan kò túmọ̀ sí pé kó ọmọ lọ kọ́ ẹ̀kọ́ mọ́. Níwàá fún ní kó bá fẹ́ gbọ́, kó bá gbọ́ kílìpù kó máa gbọ́. Àbúrò wọn àfa sávan wọ́n wá sí Abẹ́òkúta lọ́dún kan, wọ́n wá ṣe public lecture kan ní ilé ọba Aláké. Ibẹ̀ ni wọ́n ti ṣe mistake kan ní mùdírù wọn wá pè wọ́n sákèésì. Dá sábà ọ̀dà kó wọ́n wà ní ọ̀dọ̀ mùdírù lọ́dún náà torí mùdírù máa mú mi káàkiri. Èmi ni wọ́n bá wọn kó tíra wọn káàkiri. Sẹ́mọ̀ ọmọ kékeré dẹ̀ tó bá jẹ́ pé òun ní máa ń mú káàkiri, àwọn ọ̀rọ̀ kan wà pé wọ́n máa sọ lójú ọmọdé tí wọ́n ní mọ̀ pé àgbà náà ti ń di àwa ní nǹkan tá a máa di nǹkan mọ́lẹ̀. Àwọn àti ustaz wọ́n pè ní àáfà kan ní òun ní ìmáàmù Ọ̀yọ́ ńsìn, Alhaji Moshood. Wọ́n wá pè wọ́n sá sábà ó ò sì lọ sílé kéwú díẹ̀ sí kó o tún kẹ́kọ̀ọ́ díẹ̀ sí.
Lọ kéwú sí.
Yóò wúlò fún ọ lọ́jọ́ iwájú. Kí ló sọ ńjọ́ náà? Ó ní ànábì látiwájú ayé, wákà lọ dá wọ́n fi wá kọ̀ndẹ́mù ká wákà yìí kú díẹ̀ ká lọ́nà ànábì látiwájú ayé, Muhammad látiwájú ọ̀run. Àwọn wá sọ pé ànábì yìí ṣàtiwájú ayé, Ádámà òun làkọ́dá ayé. Ẹ Ọlọ́run kàn lè gbé ọlá fún ànábì nítorí pé kí ni Ọlọ́run fẹ́ràn rẹ̀. Àmọ́ nǹkan lọ́lọ́run kọ́kọ́ dá Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá. Ó ní ọ̀rọ̀ ànábì dàbí pé Ọlọ́run kọ́ gbà tọ́lọ́run dá tán, Ọlọ́run wá ní kí àwọn Ádámọ̀ àwọn dàbí sìnrìn tí gọ́fúnà bá ń bọ̀ lẹ́yìn, wọ́n wà fọ́n sìnrìn lọ.
Ẹ wo tí Sufi sọ orí àbáwádìí.
Ní ọdún náà mi ò ní gbàgbé, that was 1995, 1995 pé ànábì wá dàbí gọ́fúnà tí ń bọ̀ lẹ́yìn, táwọn Musa kankan wá dàbí sìnrìn. Mùdírù wá dẹ̀ wà lórí, àwọn náà wà lórí ìjókòó wọn àbí lecture yẹn. Bẹ́ẹ̀ mùdírù wòye kọ́ àwọn yẹn kọ́ lecture yẹn ní publicly. Gbàtà wọn parí lecture, wọn á invite ẹ, wọn wá sí mọ́tàsí níjọ́ kejì tó alẹ́ láti ṣe program yẹn. Wọ́n wá dágbére fún mùdírù wa pé òun lọ níjọ́ kejì. Wọ́n fi wá pè wọ́n sí ìdára wọn bá wọn sá. Bàbá wọn kọ́kọ́ yìn wọ́n pẹ̀lú gbogbo lecture tó gbígbó dà, àmọ́ wákà yìí kù díẹ̀ káàtó. Wọ́n tún wọn sí ń bẹ̀ yẹn. Wọ́n ò bá sì kéwú díẹ̀ sí i, ó ní talent.
Tó bá kéwú díẹ̀ sí, ó máa wúlò fún ẹ lọ́jọ́ iwájú. Òun làbá sábà fi lọ lè kéwú ní Saudi tó fi dàpọ̀ oníṣẹ̀ríà. Sẹ́wọ̀n kó gbé ẹ̀kọ́, ó sì gbà àmọ̀ràn, ó gbà àmọ̀ràn àwọn àgbàlagbà. Kí ni ṣe àbíbù tí ò lè lọ kéwú sí nígbà yẹn? Nínú lọ́jọ́ orí ẹ̀, gbogbo 90 40 ló sì wà náà.
Oh.
Péjọ lè lọ kéwú sí. Tó wá ń fi sánáwì, wọ́n tó fẹ́ máa fi sánáwì darí, wọ́n fẹ́ máa fi sánáwì control odidi Mẹ́kà, tó possible ni, ustaz? Wàláhì dàbí kò possible. Ó fi sánáwì control odidi Mẹ́kà, wàláhì kò possible. Bí ọ̀rọ̀ àbá àbíbò ṣe rí náà ni ó máa rí, ẹ méjì ká tara wa.
Bá ṣe máa gbọdọ̀ lọ nìyẹn.
Bí ó ti máa gbòdo lọ́nu tí ó fi lọ́kọ́ lọ, wàláhì dàsí kò sí kankan tá a lè ṣe kíkọ́ máa gbòdo rẹ̀ lọ. Bí ó ti máa gbòdo ẹ̀ lọ́nu. Àmọ́ àánú kan ṣèyàn pẹ̀lú àwọn tó jòkó tẹ́ ń jòkó tì tán rí òdodo tí wọ́n sọ tí wọ́n sì pé sákèésì. Nínú àwọn tíra tí bàbá wọn ṣe, bàbá ṣe tíra kan mo fún látàmẹ́ǹtì kọ́ máa wà. Bàbá àbá àbíbù ni wọ́n sọ, ajá àbíbù. Bàbá ṣe tíra kan, ó nínú àwọn tó mú òdodo tí ń bẹ̀rù òdodo làwọn wà.
Bẹ́ẹ̀ni.
Láti sọ. Ìbọn ní gbogbo tíra lòun mà kọ́ lọ ka tíra bàbá àti bàbá ẹ̀ sọ nígbà tí bàbá ń sọ̀rọ̀ ìkúnlẹ̀ wípé ká máa pe ẹran tí ń bẹ̀rù láti sọ làwọn wà.
bẹ̀rù òdodo láti sọ ni bàbá
Nítorí yẹ bàbá sọ ọ́nù tíra yẹn mo fún látàmẹ́ǹtì kọ́ máa wà. Wípé àwọn bàbá sọ̀rọ̀ ìkúnlẹ̀ bọ̀ pé ká máa bọ̀wọ̀ àwọn àfáà wa tó ti kọjá, ká wá máa ra àwọn bàbà, ká máa kó bàtà fún wọn, ká máa pọ́n wọn, ká máa pọ́n wọn lápọ́njù pé kò sínú ẹ̀sìn. Ló fi wá pín àwọn àfáà sí mẹ́ta, táwọn àfáà kan wà tán lè sọ, àwọn àfáà kan wà báyìí. Ló fi wá ní nínú àwọn tí ń bẹ̀rù òdodo láti sọ lòun wà.
Ní ṣé Kàdámọ̀ wà, ṣé Kàdámọ̀ ló kọ́, ó sọ bẹ́ẹ̀.
Ní ṣé Kàdámọ̀ lọ́kọ́ síbẹ̀ lọ́kọ́ lẹ̀.
Ṣé Kàdámọ̀ sọ pé ó jo làwọn ó jo.
Yes, ọlọ́kọ́ síra yẹn nà.
Ó jo ní bàbá
So pé ó túmọ̀ sí pé bàbá náà mọ̀ ìpè ìkúnlẹ̀, bàbá náà mọ̀ ìpè ìkúnlẹ̀ ọ̀dà. Bàbá mọ̀ pé ìkúnlẹ̀ ọ̀dà nà. Níbo ló ti wá rí owó òun ló ti ń wí? Àánú sèyàn fún o. Ọ̀rọ̀ ẹran lọ́mọ àbí wàrà wọ́rẹ̀ bàtí ti pèrè ẹ̀ ní. Kí ló fàjà láàrin wọn àti mìsín? Wọ́n sọ gbangba kó bú kùrà, kó gbé kùránì ọ̀rọ̀ ìjọ mi lójú ó lè bú kùránì ọ̀dẹ ni. Torí kò ka kùránì òun, kò gba kùránì òun gbọ́, tó bá gba kùránì kò ní mọ bú kùránì lórí irọ́.
Ẹ̀ tó ń jó.
Kí ló fàjà láàrin wọn àti mìsín?
Ijó mẹ́ta máa jó pẹ̀lú whiskey.
Yẹ ní wọn jó sẹ́ ẹni tó rí rẹ pé nìyẹn rí yóò ṣe yóò jó 15 minutes, yóò sọ̀rọ̀ 5 minutes, yóò tún jó 15 minutes, ẹni tó ní làákàyè ni. Kí ni ń gùn, kí ni ń gùn l'Amẹ́ríkà? Ṣé mọ́tò tó ń gbà ní instrumentally ní jọ lójú?
Ẹ ti já sí jù gbogbo mọ́tò tó gbà.
Àwọn kó ní Nàìjíríà táwa yá lọ sáfẹ́kà máa ń kó kalẹ̀, à ń kó káàdì lábẹ́ra mọ́tò àgbà instrumental.
Ara Nàìjíríà ló lówó lọ́wọ́.
Kí ni problem ẹ̀?
Ara Nàìjíríà máa ń kó
Kí ni problem ẹ̀? Àwọn kó kalẹ̀, àwọn mọ́tò ni.
Yeah.
Wọ́n ìdí iná Nàìjíríà wọ́n fi dá kọ́nà.
Ara Nàìjíríà máa ìdí ọlọ́gbà
Ẹkọ́nọ́mì Nàìjíríà wọ́ọ̀sì náà rẹ̀ dúró síbẹ̀ pẹ̀lú ẹ̀ náà, à ń bọ́yàwó àtọmọ ìyàwó méjì mọ́ ní mo lè bọ́ wọn pé kankan náà méjì òṣìṣẹ́ wọ́n yẹ máa jẹun ní.
Àwọn méjèèjì ẹni sùn ṣe
Kí èsì lé wọn for the past 15 years kọ́ lọ lè béèrè mi. Kọ́ lọ béèrè mi 15 years ní tí mo ti fẹ́, tí mo ti fọ́ fẹ́ wà mí. Ìsìlẹ̀ kankan náà méjì. Wọ́n lè ní sọ́ọ̀dù báwọn fẹ́ ṣiṣẹ́, mo ní sẹ̀rí ẹ̀ ò ní ẹ̀ ṣiṣẹ́. Àdúrà ní kẹ́ ẹ máa gbà kọ́ lọ́ mọ́ jẹ ṣubú. Ìsì ní jẹ haram. Yìí máa bọ̀ yín ni. Àtàkùn fi mọ́ pẹ́ńsù. Pẹ́ńsù tó kéré jù kò sí ìyàwó mi kankan ní bá mi rà fọ́mọ. Tí wọ́n bá tún ṣe mistake kan bá rà bọ̀ látọjà máa bínú tó pé ta ló rẹ̀ pẹ́ńsù àti mo rẹ̀ ni. Ẹ̀tọ́ mi ni má gba ìṣe mi ṣe. Má jẹ́ kí n déwájú Ọlọ́run kí n rojọ́. Owó tí bá fún ọ kó fi ṣègbè, kó fi ṣe, kó fi tún ra rẹ sí ni mi ò ní ọba mi fi ra, kó mi ò ní bá mi fi rẹ́ ní ti fọ́mọ mi. Èmi mo bí wọn. Wọ́n wá sí Nàìjíríà kó wá dẹ́rú ẹ̀wò. Wọ́n bí dá.
Wọ́n jọ ìyàwó á máa tarú, wọ́n á máa tàlùbọ́sà ni. Wọ́n jọ
Wọ́n sákò lé mi.
Oníranù.
Mo ti máa ń sọ kíní kan pé wàláhì bíláhì wà rabbul káàbà. Ìgbà rìbá rí pẹ̀lú gbogbo orí tọ́lọ̀ sí fún mi Nàìjíríà.
Tó tó Ọlọ́run.
Ìyí sì máa ń bẹ náà pé ìyí ní bẹ ìyí bẹ náà kí n tẹ́wọ́ gbà tí ìfi wọlé Ọlọ́run.
Tó tó Ọlọ́run.
Wàláhì bíláhì òru mọ́ wáyé, òru la wà Nàìjíríà. Mi ò gba bíráìbù rí. Bẹ́ẹ̀ kò tí tó ṣe kinní kan fún ọ, fún mi ní kinní kan. Because nígbà táwọn wà ní kéwú, sẹ́ni nígbà táwọn ní kéwú yẹn táwọn class, àwọn kan máa ń sọ nù wa, wọ́n máa ní, ah, tí bá ti wá parí báyìí, àwa bẹ̀rẹ̀ jálà bí kémi náà wá máa ṣe kí n wá sí ọ́fíìsì wọn.
Kó náà máa mú kọ́sítọ́mà.
Bẹ́ẹ̀ ni, àwọn àkàn èmi, ìtẹ́mi máa ń sọ ńgbà yẹn, sẹ́ni gbogbo ohun ènìyàn táwọn yẹn máa ń sọ, táwọn àgbàlagbà jọ̀ máa ń sọ lóhun Ọlọ́run wa láì tó tọ́ ni. Èmi máa ń sọ ńgbà yẹn pé, ah, tí bá ti parí, kí n wá lọ, kí n wá rí sí ọ́fíìsì, iṣẹ́ ọ́fíìsì ní wùn mí sí, mo máa ń sọ. Àwọn tó kù mẹ́mọ̀ fi mí sí ẹ̀yẹ pé, ah, wọ́n tó kìtọ́ kàwé náà, ètò ń wù mí nìyẹn.
Sheikh.
Naam.
Sheikh.
Naam.
Sheikh.
Naam.
Mo máa fún yín ní àyè tó bá di lọ́la kẹtù pé Ká dẹ̀ enjoy. I really enjoy yín o. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo máa kọ́ tiẹ̀ jáde. Tòrọ̀rọ̀ yìí ta sọ́sán dáadáa. Ó dẹ̀ lọ, a máa kọ́ tiẹ̀, ó máa gbé lọ sí Muhad. Ó máa tẹ̀ sí dáadáa tí gbogbo everybody máa gbọ́.
Astagfirullah.
Ìyẹn bẹ́ẹ̀. Bọ̀ torí pé bí mo ṣe wà yìí, ẹ wo aago 3 òru ló fẹ́ lù yìí.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Ọlọ́run Ọlọ́run Ọlọ́run
Oúnjẹ àárọ̀ ló wà nú mi.
Ọlọ́run ọba wà pẹ̀lú yín, ẹ sì ní jábọ́ láíláí.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé dání, iṣẹ́ àwọn àgbàlagbà lẹ gbé dání. Àwọn àtàwọn ń pè lágbàlagbà, àwọn kọ́ lágbàlagbà. Ẹni tó gbé sí Ọlọ́run dání tó sì dúró lórí ẹ̀ pẹ̀lú òdodo, òun ló gbé sí àwọn àgbàlagbà dání. Nítorí àwọn wo là ń pè lágbàlagbà? Àwọn sábì kùn, àwọn sálàf làgbàlagbà. Àwọn tó wà bẹ́ẹ̀ yìí sìn tó ọba ti dúró lórí súnà wal kitab, kó kí ń sàgbàlagbà nínú súnà, nínú sẹ̀ríà.
Òdodo bẹ́ẹ̀ ni
Kó kí ń sàgbàlagbà. Àwọn sálàf làwọn mọ̀ lágbàlagbà. Àmọ́ tó bá ti dúró pọ̀, ọba dàgbà ju bẹ́ẹ̀ lọ, tó o bá ti dúró lórí súnà, kìtàbù wa súnà, tó yẹ sàgbàlagbà. Iṣẹ́ àwọn àgbàlagbà tọ́lọ̀ wá ní kẹ́ gbé dání, Ọlọ́run ò ní já yín bọ́, ẹ̀ ní lọ ẹ̀yìn, insha Allah. Àmọ́ ẹ dákun tó yọ lọ ṣe tẹ́ bá ti ń dákun àwọn àfáà lọrin, ẹ dákun, ẹ máa bá wa yẹn rí ẹ̀. Jésù gbọ́ àwọn àfáà lọrin lórí bẹ́ẹ̀ o. Òṣìṣàṣọ aláró ń bẹ́ lọrin, àwọn náà ń pariwo lórí ọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀.
Àwọn àfáà oníjàlábì, àfáà alúbí.
Àwọn àfáà oníjàlábí, àwọn àfáà, ẹ máa fi kíní kan sí àwọn àfáà mẹ́ẹ̀gún àfáà.
Àwọn
tí wọn ọ̀lẹ́ alá ẹ àwọn àfáà mẹ́ẹ̀gún ẹ̀yọ̀ tún alápámọ́ ṣiṣẹ́ wọn àfẹ́ ṣiṣẹ́, wọ́n pọ̀, wọ́n pọ̀ ládùúgbò tèmi gan, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Kọ́dà ẹ̀kan nu wọn wá bá mi ń jò ní wọ́n ń sòfófó ara wọn náà ni pé ah, ẹ mọ̀ dọ́dọ̀ lágbájá o, àáfàá ni o, bí ẹ ṣe ní títí ń de táyìn wà láàyè ẹ̀ lè gbé jálàbí ẹ̀ lè gbá malí lọ́dọ̀ rẹ o, àáfàá ni. Ọ̀kan nu wọn náà lọ́wọ́ sòfófó ara wọn fún mi. Tó jẹ́ bá rí mi ẹ̀ lè sọ fún mi lọ lé bẹ́ẹ̀ tí máa ń dírẹ́sì lèmi náà máa ń dírẹ́sì, ẹ̀ wọ mi wọ sáàtì mi wọ gbogbo ẹ̀. Àmọ́ ìtàn bá bí dáa kọlù mi, ọ̀hún tó mọ̀ pé ìkan ń bẹ lára.
Tó tó Ọlọ́run Allah.
Tó Ọlọ́run bò ní já yín bọ́, ẹ̀ sì ní ṣubú, inshallah. Tó bá pé tó pé ọ kọ́mọ̀ jẹ́ gbà mọ́ gbogbo tó bá òun kan lè sọ wọn dà, wàláì wọn ní rí yín mú.
Kọ́ tún máa gbéra wọn pọ̀, kọ́ tún máa gbéra wọn mì.
Ẹ wọn lè rí yín mú, wọ́n dààmú ara wọn ni wọ́n lè mú yín, wàláì àti wọn lè mú yín. Wọ́n dààmú ara wọn ni.
Kéèyàn kan dúró, kéèyàn kọ̀ọ̀kan tún gbé mẹ́wàá mẹ́wàá mì, kí mẹ́wàá mẹ́wàá tún wá kéèyàn mẹ́wàá mẹ́wàá mì.
Mẹ́wàá mẹ́wàá wọn lè mú yín, wọn lè mú. Àdéhùn Ọlọ́run ni, Ọlọ́run lòun ò ní fa àwọn ẹni rẹ̀ lẹ̀ láhùn fún àléyìn wọlé ahùn yà sànù. Kí wọn lè kílẹ̀ dààmú ara yín fún? Ẹ ní láti máa wọ̀rọ̀ wọn. Àwọn tó ní kẹ́ má dàpọ̀ wọn, kẹ́ fi wọ́n lè kẹ́ máa wọ̀, kẹ́ máa wọ̀ wọ́n bí ẹni tó rí rẹ̀ ti dàrú. Ẹ máa bá fúrógàmù dín inú àǹgánú yín. Wàláhì làzim. Wàláhì làzim. Ẹ ní ṣubú o. Gbogbo tí ń jẹ́ ní pátápátá ló sọpọ́tì yín. Àfàwọn olórí burúkú nù nìkan ni ọ̀sọ̀pọ̀tì yín. Ibrahim Labeka àjọ Ibrahim títí ẹ̀ náà, Ibrahim Labeka àjọ lọ legal study ni ọ̀sá kúrò ni. Ọ̀sá kò kéwù òye bàbá ó ní ọ́gìdì sọ fún mi ni, ó ní lágbájá yìí ní dàpọ̀ sọ kọ́mọ́ bàbá ó ní lágbájá, ó ní lágbájá tí a máa ń sọ láàrin 5-15 minutes wọ́n ti wá ń sọ Yorùbá yìí náà ní pírọ́bẹ́mù mi. Ló fi sá lọ yíya wọn, ọ̀sá ni kò parí. Kó tó bá kú lẹ́gà látọ̀ wá lọ yunifásitì àwọn làkú Ọlọkọrin ni ọlọgbà ọlọkọrin ni kò parí, ọ̀sá ni.
jẹ́jẹ́.
Níbo náà wọ́n ti rán ní dára ni wọ́n máa gbé Álímì, wọ́n ti kíní kan, wọ́n ti níbo ló ti gbogbo pé tí kéwù òye náà ni òun mọ̀ fún òun fẹ́ ṣe wá àti lọ́sọ́ mọ̀ bu Álímì yóò parí kéwù lọ́sàkùn lè kéwù nígbà tó mọ̀ fún òun fẹ́ ṣe wá àti. Tó gẹ́gẹ́ bí tẹ́ sọ pé ẹ fẹ́ jẹun, ẹ dákun ẹ mọ́ gbàsìkò yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kankan. Gbogbo àwọn tó ti ń pè láti Amẹ́ríkà, láti Dubai, gbogbo bí tó bá ti ń pè tó ti ń nífẹ̀ẹ́ sí oṣù, Ọlọ́run ò ní yọ̀fẹ́ wọn kó lẹ́mìí rẹ̀, inshallah. Gbogbo tó ní kálukú wọn bá ń dáwọ́lé yóò mọ̀ já sí rere ni. Wọn ayé ti lajú, Ọlọ́run wá ní dúdú ojú wọn mọ́ láéláé. Torí èyí tó Ọlọ́run ní dúdú ojú wọn mọ́. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ẹ ṣé púpọ̀ sá.